Ìlọ́wà Ìjẹ̀ṣà jẹ́ ìlú tí akíkanjú ọkùnrin ọmọ Oòduà tó lọ tẹ̀dó lẹ́yìn ìgbà tó lọ bu omi òkun wá. Ìlú tó wá tẹ̀dó sí ni Agániyeye Ẹkùn Ọ̀run Àjà Àjíbógun, òun ló tẹ ìlú Ìdó. Ìgbà tó lọ bu omi òkun kó tó dé, torí àwọn tó ti lọ kó tó lọ, wọn ò padà wá, so wọ́n ti wò pé he wasn't coming back. Ìgbà tó dé Ifẹ̀ tó bu omi òkun wá, kì í ṣe pé orúkọ Ọwá Ọbọ̀kún kàn déédéé wá. Ó wá ńgbà tí ó lọ bu omi òkun tó dé ni wọ́n ṣe sọ pé so ó wá, ó bu òkun. Wọ́n wá ní òkè òdà ò kán lọ fi omi yẹn ṣe ètùtù tó fẹ́ ṣe, torí ìgbà tán ti dáfá ni wọ́n sọ pé omi tán ní láti fi ṣe ètùtù nìyẹn. Ìgbà tán dẹ̀ ṣe ètùtù ọ̀hún, wọ́n rí pé ojú bàbá là. Kí ó tó dé, bàbá ti pín gbogbo kingdom ẹ̀ fún àwọn ọmọ ẹ̀, wọ́n ti lọ. Bàbá wa gbé the victory sword, idà àjàṣẹ́gun náà bá gbé fún. Ìgbà tó lọ tí ò rí nǹkan tó padà dé, out of annoyance, ó wá gbé idà sókè, because it was a taboo fún idà yẹn kó lọ sókè kó wálẹ̀ láláì jẹ́ kó gé nǹkan kan. Bàbá wa yọ ceremonial crown tó wà lórí wọn, wọ́n ṣe wá gé ni, ó wá gé fringes ẹ̀ ni bàbá wa fún ní adé yẹn. Ó ti gba idà tẹ́lẹ̀, ó gbà tó wá padà dé, wọ́n wá fún ní adé tó jẹ́ adé tí gbogbo ilẹ̀ Ìjẹ̀ṣà ń dé lénìí. Tó bá sọ pé wọ́n ní adé ilẹ̀ Ìjẹ̀ṣà, ẹni tó gbé kúrò nílé Ifẹ̀ nìyẹn.